Ẹ káàbọ̀ sí àtúpalẹ̀ tí a ń pè ní weekly forex forecast analysis tí ó wà fún 26th to 30th of January 2026. Nínú weekly live market analysis tí a fẹ́ ṣe fún forex market ní ọ̀sẹ̀ yìí, eléyìí á máa ràn wá lọ́wọ́ láti mọ ibi tó a máa wá fún oore ọ̀fẹ́ rírà títà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ìyẹn fún 26th to 30th January 2026. Eléyìí ni alákọ̀ọ́kọ́ tí a máa kọ́kọ́ ṣe. Tí ẹ bá nífẹ̀ẹ́ sí weekly forex market analysis tá a máa ṣe ní èdè Yorùbá yìí, ẹ bá wa comment pé ẹ nífẹ̀ẹ́ sí, ẹ pín fọ́nrán yìí náà, ẹ subscribe, ẹ tẹ̀lé wa. A tún máa ṣe ti èdè Gẹ̀ẹ́sì ẹ̀ náà. Ẹ lè wo àwọn link tá a máa fi sábẹ́ fídíò yìí láti lè wo ti English version, ìyẹn weekly forex market analysis in English language. Tó bá jẹ́ pé English version ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí, ti Yorùbá ní. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ jọ̀wọ́, tí ẹ bá fẹ́ kàn sí wa, ẹ pè wá sórí 09060201255. Fún ẹ̀yin tí ẹ bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi +234 sí +2349060201255. A ní pè yín pé kẹ́ send owó fún wa. A ní sọ fún yín pé kẹ́ mú wá kẹ́ wá fi ṣe ìdókòwò. A ní sọ wípé kẹ́ san owó pé a máa fún yín ní èrè ní orí ẹ̀ ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tàbí ní ojoojúmọ́. Rárá, a kì í ṣe bẹ́ẹ̀. Àwọn ẹ̀dákẹ́dà tí ó bá pè yín, tí wọ́n bá gbérú ètò bẹ́ẹ̀ yẹn kalẹ̀, irọ́ ni wọ́n pa. Tàbí tẹ́ bá rí fídíò mi tí wọ́n ń lò wípé kẹ́ wá fi owó sílẹ̀, kẹ́ wá ṣe ìdókòwò, kí wọ́n máa fún yín ní èrè ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ tàbí lójoojúmọ́, irọ́ ni, èmi kọ́. Ẹ jọ̀ọ́, irú fọ́nrán bẹ́ẹ̀, ẹ máa share link ẹ̀ fún wa ká lè máa report wọn. Ẹ ṣé. Ní weekly forex market analysis ní, a máa wo àwọn currency pairs tó jẹ́ pé a lè rí oore ọ̀fẹ́ láti ṣe rírà títà fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo ní chart tó wà níbí, alákọ̀ọ́kọ́ tá a kọ́ ní forex market. A máa wo àwọn forex market tó jẹ́ pé a lè rí àwọn oore ọ̀fẹ́ láti rà láti tà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Now, ṣe rí fídíò yìí, ó kàn máa jẹ́ ìrànlọ́wọ́ ni, kò sọ wípé pàtó kan tí market máa ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. A kàn máa fi jẹ́ kó jẹ́ ìrànlọ́wọ́ fún wa ni pé okay o, ìkan báyìí tàbí àwọn currency ìbílẹ̀ ní káwa náà ká máa wò ní ọ̀sẹ̀ tí ó bá ń bọ̀. Tó bá ní àwọn nǹkan tí a bá fẹ́ ṣe, a máa fi tó àwọn tí ó bá wà nínú community wa létí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wá tí sí nínú free trading signals community wa tí a ṣe fún gold, ẹ wo link tó wà ní abẹ́ fídíò yìí láti lè darapọ̀ mọ́ wa. Fẹ́yìn náà tẹ́ bá fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́ náà, ẹ pè wá sórí 09060201255. Ẹ lè chat wa ní Telegram tàbí WhatsApp. Ẹ lè request pé ẹ fẹ́ ṣe video call láti lè rí ojú mi tàbí kẹ́ rí manager wa. Ẹ ṣé. Ní báyìí, ẹ jẹ́ ká wo GBP USD. GBP USD ní currency pairs alákọ̀ọ́kọ́ tí a ní ní orí chart wa níbí. Tí a bá wo currency níbí, a máa rí pé currency ń sọ fún wa pé àwọn tí ó ń rà, àwọn ló ń jáwé olúborí. Tí ẹ bá wò dáadáa, tí a bá wò, a máa rí pé àwọn tí ó ń tà, àwọn ló ń jáwé olúborí. Tí a bá wo chart yìí ní ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, ó jẹ́ kan tó jẹ́ pé ó dùn mí gan, torí pé mi ò fún àwọn tó jẹ́ pé a mọ̀ wípé mi ò mo sáré rìnrìn àjò kan, mi ò fi bẹ́ẹ̀ sí ní orí chart mi. Ó ní trade kan tí ó jẹyọ níbi tó jẹ́ pé mo nígbàgbọ́ pé àwa tá a ti wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy, ó yẹ ká jẹ àǹfààní trade tó wọlé ń bí yìí. Tẹ́ bá wo trade tó wọlé ń bí yìí, ó wà lára kan tí mo ti ń sọ fún ọba bí ní ọ̀sẹ̀ tí ó kọjá tó di pé ayé ọ̀sẹ̀ tí a lò tán yìí. Mo sọ fún wa pé tí trade bá wá sí ru level tí ó wà ní 1.33580, pé ó ṣeé ṣe ká rí oore ọ̀fẹ́ láti rà. Tẹ́ bá wo trade yìí confirm, ṣùgbọ́n èmi ò sí níwájú chart mi, mo travel. Ara àwọn ìdí tó jẹ́ pé èmi ò fi take trade ni, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé àwọn kan tí àwọn traders kan tàbí àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n wà nínú community wa, wọ́n gbìyànjú trade, wọ́n trade ẹ̀, wọ́n dẹ̀ make owó gidi gan. Inú mi dùn wípé kò dìgbà tá a bá tó dúró ká tó mọ̀ pé ó yẹ ká máa ṣèpinnu fún ara wa. Ara ìdí tá a fi ń wá sí iléèwé Chart Empire ni pé ká lè máa fúnra wa máa ṣèpinnu. Kò dìgbà tá a bá tó sọ wípé ká wọlé tàbí ká jáde, tó dìgbà tá a máa mọ̀ pé àwọn kan báyìí ni ká máa ṣe fún ara wa. Ṣé bá rí trade tó wà níbí, tẹ́ bá wo bí trade ṣe lọ, trade lọ, ó fún àwọn tó wọlé ní ìlọ́po mẹ́rin, ìyẹn àwọn tó bá ṣe swing trader tí wọ́n bá lo 4 hour chart. Tẹ́ bá rí trade yìí, tẹ́ bá wò, ẹ rí bó ṣe lọ sí òkè gidi gan. Ṣe rí, ó lọ bí tẹ́ bá rí 4.7 ni ó dẹ̀ ṣì wà wájú. Now, àwọn kan tá wa ń wá ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ni pé a fẹ́ wá bí a ṣe lè tẹ̀síwájú nínú trade tó wà níbí. Báwo ni a ṣe lè wọlé fún trade tó wà níbí? Tá bá wo chart tó wà ní day chart wa, tá bá wo àwòrán tó wà ní day chart, a máa rí pé ọjà yìí sì ní oore ọ̀fẹ́ láti máa lọ sí òkè ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Now, àwọn kan tá fẹ́ máa wá ni pé a fẹ́ wá oore ọ̀fẹ́ láti lè tẹ̀síwájú. A ní wọlé ń bì pé torí a ti di pé ọjà yìí ń lọ sí òkè. Àwọn kan tá fẹ́ máa wá ni pé a fẹ́ wá àwọn ibi tó jẹ́ pé ó ṣeé ṣe kí ọjà kó ṣàn sí tàbí kó retrace sí. Now, tá bá wo chart ní orí wákàtí 4, a máa rí pé a ní àwọn level kan bí tó jẹ́ pé ọjà lè fẹ́ ṣàn sí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ṣe rí pé mo ti fa ibẹ̀ yẹn sílẹ̀? Ṣe rí bẹ́ẹ̀ pé mo ti fa ibẹ̀ yẹn sílẹ̀? Ẹ̀hẹ́n. Tá bá tún wá wo apá òkè náà, a tún ní àwọn ibì míì tó jẹ́ pé ọjà tún lè fẹ́ lọ sí. Tẹ́ bá wo rubí báyìí, ọjà náà lè fẹ́ lọ sí rubí. Ṣe rí? So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a máa wo àwọn ibi tí ọjà lè fẹ́ dé kó tó di pé ó máa tẹ̀síwájú ní ìrìn àjò tó ń bá lọ sí òkè. Tá bá ní ká wo Fibonacci wa ní àti higher low tí ó wà níbí, ẹ̀yin tẹ̀ tí mọ̀ bí wọ́n ṣe ń lo Fibonacci, ẹ jọ̀ọ́ ẹ wọlé fún ètò ẹ̀kọ́. Tá bá wo higher low tó wà níbí, tá a gbé lọ sí òkè, yẹ ká sọ pé bóyá ọjà fẹ́ ṣàn padà wá sí ìsàlẹ̀ níbi tó dé ní ọjọ́ Friday kó tó di pé ọjà wá sí mú parí. Tí a bá lo Fibonacci wa ní àti abẹ́ tí ó wà ní 1.34026, tá a fà lọ sí òkè sí 1.36472, tí ọjà bá padà ń bì ní ọjọ́ Monday, tó bá wá sí ìsàlẹ̀, tó bá débi tá a kọ́kọ́ fa FVG wá sí ní apá òkè tó wà ní 1.35320, ibi ni ó jẹ́ ààbọ̀ ibi tí ọjà ti rìn ní àti higher low tí ó wà ní 1.34021 lọ sí òkè 1.36459. Àárín bí ní ààbọ̀ tí àwọn kan máa ń pè ní average price. Average price, ṣẹ́rí, òun ní 0.5. So àwọn kan tá tó máa béèrè ní ọwọ́ ra wa ni pé ṣó ṣeé ṣe kí ọjà kó kùnà ń bí láti dúró kó tó di pé ó máa wá sísàlẹ̀? Ǹjẹ́ a rí àwọn ibi tó jẹ́ pé ó lè fẹ́ fa ọjà mọ́ra ní ìsàlẹ̀, tàbí ṣe a rí àwọn ibi tó jẹ́ pé ó máa fẹ́ dùn tàbí ó máa fẹ́ da jù lọ láti lè rà nínú ọjà yìí? Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo abẹ́ tó wà níbí náà, a ní àwọn àlàfo tó jẹ́ pé ó jẹ́ gẹ́gẹ́ bí magnet tó jẹ́ pé ó lè fa ọjà mọ́ra ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. And then tá bá wo òkè tó wà níbí, a máa rí pé òkè tó wà níbí láti fọ́ àwọn òkè tó jẹ́ ìdínà fún ọjà. Tẹ́ bá wo òkè tó wà níbí, ó jẹ́ ìdínà fún ọjà ní on the 20th, ìyẹn January 2026, tó di pé ọjà fọ́ ní on the 23rd January 2026. So ó ṣeé ṣe kí ọjà kó padà wá sínú bíi. Tí ọjà bá dẹ̀ máa padà wá sínú bíi, ó máa jẹ́ bí 0.8 level tàbí táwọn kan pè ní 0.786. Ìyẹn ní premium price level fún àwọn tó bá ń lo Fibonacci. 0.6 ní ibi tá a ti break structure tó jẹ́ golden number, ṣùgbọ́n 0.5 ní ibi tó jẹ́ ibi tó yẹ pé a ti fọ́ òkè tí ó wà ní 1.35360. So àwọn nǹkan tí mò ń sọ níbí ni pé ọ̀nà méjì ni mò ń wò tí ọjà lè fi rìn ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Alákọ̀ọ́kọ́ ni pé kí ọjà tó bá wá síbí, tó bá tẹ̀síwájú lọ sí òkè, ó ṣeé ṣe ká rí àwọn tó fẹ́ rà kan wọlé pẹ̀lú agbára ń bí láti tẹ̀ lọ síwájú lọ sí òkè, tàbí kí ọjà kó ṣe kíni, kí ọjà kó ṣàn wá sí ìsàlẹ̀. Ọjà lè ṣe kíní kan tá à ń pè ní páńpẹ́ ń bí tàbí inducement, kó ṣe kíni, kó wá sí ìsàlẹ̀ ń bí tó di pé ó máa ṣẹ̀ wá lọ síwájú fún rírà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Àwọn kan tí èmi ń wá ní orí GBP USD ní fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Tí ó bá ní àwọn kan tẹ̀yìn náà rí bẹ́ẹ̀ tàbí tí a tẹ bá ní àtúpalẹ̀ tí ó yàtọ̀ sílẹ̀, ẹ lè jẹ́ kí a mọ̀ nínú comment section, tàbí kẹ́ fi fídíò tàbí chart, àwòrán tàbí picture chart yín kẹ́ fi ránṣẹ́ sí wa nínú comment section. Ẹ ṣé. Ní báyìí, jẹ́ ká tẹ̀síwájú, ká lọ wo currency pair tí ó tẹ̀lé tí a pè ní euro paired against USD. Tí a bá wo chart tí ó wà níbí, eléyìí ní euro paired against USD. Àwọn nǹkan tí a ní pé ó ṣẹlẹ̀ ní orí GBP USD ní ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí náà ló ṣẹlẹ̀ ní orí Euro USD. Tẹ́ bá wò dáadáa, máa rí pé àwọn tí ó rà ni wọ́n jáwé olúborí. Tẹ́ bá wo ìsàlẹ̀ ń bí, ẹ máa rí pé a ní bullish engulfing tí ó ní agbára, tó di pé a ní bullish engulfing tí ó farahàn ní orí day chart. Jẹ́ ká kọ́ lọ wò kan tó ṣẹlẹ̀ ní orí 4 hour chart. Tá bá lọ sí orí 4 hour chart, ìyẹn wákàtí 4, a máa rí pé ọjà yìí wà ní bullish market structure. Tẹ́ bá wo bí àkọ́kọ́ fọ́ bí ní alákọ̀ọ́kọ́ tí mo sọ fún wa pé tá bá kọ́kọ́ fọ́ higher low alákọ̀ọ́kọ́ nínú ọjà tó ń lọ sókè, eléyìí ò tí sọ fún wa pé a ti yí sí ìsàlẹ̀ tàbí ọjà ti wà ní bearish market structure. Ó dìgbà tí a bá tó fọ́ Higher low ẹlẹ́ẹ̀kejì. Ṣẹ́rí, higher low alákọ̀ọ́kọ́ ni a fọ́ ń bí. Ṣẹ́rí, ọjà wá sí ìsàlẹ̀ sí. Higher low ẹlẹ́ẹ̀kejì níbí, tẹ́ bá wò dáadáa báyìí, a ṣe kí ni? Ọjà fọ́. Ìgbà tí ọjà fọ́, ọjà ò fọ́ pẹ̀lú ara tí ó gùn, ọjà ò fọ́ taratara lọ sí ìsàlẹ̀ tó di pé àwọn tí ó ń rà wọ́n ṣe kí ni? Lójijì wọ́n gbé ọjà padà sínú level tí a fọ́ yìí, tó jẹ́ pé a fọ́ pẹ̀lú agbára. Ṣe máa rí bí àwọn tí ó ń rà wọ́n ṣe sún ọjà lọ sí òkè. Tẹ ọ̀sẹ̀ tí ó kọjá, trade pọ̀ lóríṣiríṣi fún àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, ṣùgbọ́n travel tí mo ṣe tàbí travel tí mo lọ, òun ni kò jẹ́ kí n rí oore ọ̀fẹ́ láti lè ṣe rírà títà nínú ọjà. So bí ó ṣe rí nìyẹn. Ṣẹ́rí, àmọ́ tí ń dúró fún rírà títà fún àìmọye ọjọ́ ní ọdún 2025 January, ṣùgbọ́n àsìkò gangan tí mo wá travel, ìgbà yẹn gan ni trade wá jáde lóríṣiríṣi. Ṣẹ́rí, trade ó lọ sí bí 4.56. Now, kí làwọn nǹkan tá à ń wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀? Àwọn nǹkan tá à ń wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni pé a fẹ́ wá àwọn ibi tó jẹ́ pé ó ṣeé ṣe kí ọjà kó padà sí. Tá bá wo àlàfo tó wà níbí, a máa rí pé level kan wà níbẹ̀ tó jẹ́ pé máa fẹ́ fa ojú àwọn tó fẹ́ rà mọ́ra àti fa level yẹn sílẹ̀. Tá bá tún wá lọ sí apá ìsàlẹ̀ ńbí náà, a ní level kan bí náà tó jẹ́ pé ó lè fa ojú àwọn tó fẹ́ rà náà mọ́ra. Ṣùgbọ́n ṣó possible kí ọjà kó débí? Wẹ́, kò sí kan tí market ò lè ṣe. Tá bá wo àárín bíi náà, a ní àwọn level kan náà tó jẹ́ pé ó lè fa ojú àwọn tó fẹ́ rà náà mọ́ra. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Tá bá tún wo apá òkè ńbí náà, tá bá tún wo apá òkè ńbí náà, a tún ní level kan náà tó jẹ́ pé ó lè fa ojú àwọn èèyàn mọ́ra. Ṣẹ̀rí mo lè fà sílẹ̀ báyìí? So àwọn nǹkan tí a máa wà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní orí Euro paired against USD. Tá bá wo apá bíi náà, bíbí láti kọ́kọ́ fọ́ òkè tó gbé ọjà lọ sí lower low ní ìsàlẹ̀. Ṣẹ̀rí, a fọ́ bíbí. So eléyìí sọ fún wa pé level tó wà níbí, ó jẹ́ level tó ní agbára gan. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, àwọn nǹkan tí a máa wá ní pé a fẹ́ máa wò bí ọjà ṣe máa ṣe kí ni, bá ṣe máa fi ara kan àwọn bí wọ̀nyí. Ṣó lè fara kan bí kó yí padà, tàbí ó ṣeé ṣe kó débì kó lọ sí òkè? Àwọn nǹkan tí a fẹ́ máa wò ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ nìyẹn. So tá a bá wo Fibonacci wa, tá a fẹ́ wo àwọn ibi tó jẹ́ pé àwọn èèyàn ti máa nífẹ̀ẹ́ sí láti rà ní owó tó kéré. Ẹ ká sọ pé bóyá ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ọjà kan yí padà ní àti òkè ń bí. Ẹ ká wo higher low tó wà níbí, torí higher low tó gbẹ̀yìn nínú ọjà yìí ni. Tá a bá wo higher low tó wà níbí, tá a gbé lọ sókè, ẹ ká sọ pé fún àpẹẹrẹ, ọjà bẹ̀rẹ̀ sí yí padà ní apá òkè ń bí wá sí ìsàlẹ̀. Tẹ́ bá wo level tó wà níbí, òun ló bọ́ sí 0.8 wa tí a ń pè ní premium level. Èmi approximate 0.786 mi sí 0.8 ní, so ẹ má ṣe jẹ́ kó dàrú mọ́ yín lójú. So level tó wà níbí, ó jẹ́ level tó jẹ́ pé àwọn èèyàn fẹ́ máa nífẹ̀ẹ́ sí láti rà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí àwòrán tí ọjà ń sọ fún wa, ìyẹn 1.17000. Ìyẹn sọ wípé tí ọjà tó bá ṣe kíni, tó bá sún ní ọ̀sẹ̀ tó ń bọ̀, tó bá sún wá síbí, ó ṣeé ṣe kíni kí àwọn èèyàn kan nífẹ̀ẹ́ sí láti rà lọ sí òkè. Ṣùgbọ́n eléyìí wá sọ pé àkàn já wọnú ọjà láì lo ọgbọ́n orí wa náà, láì farabalẹ̀ káwọ́ kan tí ọjà ń sọ. Tí ọjà bá dé 1.1700, tí a bá rí àwọn ìdí tí ó ní agbára láti ṣe rírà, bẹ́ẹ̀ náà ni a ní ṣe rírà, a máa ṣe sùúrù náà, nítorí pé a tún ní àwọn level kan ní abẹ́ níbi tó jẹ́ pé ọjà lè fẹ́ lò láti jẹ́ ibi tó jẹ́ pé ó ti máa fẹ́ yí padà lọ sí òkè. So a máa ṣe sùúrù náà ni. So bí chart mi ṣe wà ní orí Euro USD fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni. A máa fi àwọn level kan síbi tá à ń ṣọ́. Ní báyìí, currency pair tí ó kàn ní AUD paired against USD. Tí a bá lọ wo AUD paired against USD, technical tí ó ṣẹlẹ̀ ńbẹ̀ kò fi bẹ́ẹ̀ la ojú dáadáa bí àwọn ilé tó ṣẹlẹ̀ ní GBP USD àti Euro USD, ṣùgbọ́n ẹ ká lọ wò ní orí day chart. Tẹ́ bá wo day chart tó wà níbí, ẹ máa rí pé òkè òkè ní ojú ọjà yìí ń wò. Tá bá wò lọ sí òkè, a ní àwọn level kan tó yẹ pé ó yẹ kí ọjà padà wá bọ̀ tí ọjà ò padà wá mú. A ní àwọn level kan bí tó yẹ pé a ti lò ó, ti already lọ. Ṣẹ̀rí bí level bó ṣe di ọjà mú, àwọn bíbí wọ̀nyí ti lọ. Tá bá wo apá bíi náà, a máa rí pé àwọn level kan wà níbí tó yẹ pé ọjà sì lè padà wá lò ní ọjọ́ iwájú. Ṣẹ̀rí àwọn level wọ̀nyẹn? Tá bá tún wá wo àwọn òkè níbí náà, a ní àwọn level kan bí tó yẹ pé ọjà lè fẹ́ wá lò náà ní ọjọ́ iwájú. A máa fa àwọn bẹ̀yẹn náà sílẹ̀ náà. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n ní orí day chart ní eléyìí wà fún àwọn tó jẹ́ tó máa ń ṣe swing trading. Now, tá bá wo level tó wà níbí, ibi ọ̀gan ni action yìí ti ṣẹlẹ̀. Tẹ́ bá wo ìgbà tí ọjà tí ó dé level tí ó wà ní 0.66822, ìyẹn low high tí ó wà ní tó jáde ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2024 níbí. Tẹ́ bá wò, ẹ máa rí pé Resistance náà ló di ọjà mú ní on the 16th of September 2025, ìyẹn ọdún tí a lò tán yìí. Tẹ́ bá wo level tó wà níbí, ẹ máa rí pé ọjà tiraka láti fọ́ bí ní January, ní àti December ní ọjà tí ń tiraka. Ṣùgbọ́n ní on the 19th of January, ìyẹn Monday ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán, ẹ máa rí pé bí ọjà ṣe fọ́ jáde lọ sí òkè. Ṣe rí bullish engulfing? Now, àwọn kan tá a wá ń wá ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ni pé a fẹ́ lọ wá bí a ṣe máa, ọ̀nà méjì ni ọjà lè gbà rìn ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ní alákọ̀ọ́kọ́, a máa rí pé mo falà kan sí òkè níbí tó ní àwọ̀ ọsàn, ìyẹn orange colour. Level yìí dẹ̀ ní level tí ó wà ní 0.69329. Tí a bá lọ sórí weekly chart wa, a máa rí pé level yìí ó jẹ́ resistance kan tó wà ní orí àkókò tí ọ̀sẹ̀ yẹn, weekly chart. Tẹ́ bá wò ó bí, ẹ máa rí pé ó jẹ́ resistance structure. Tẹ́ bá wo level yẹn, òun ní level tó yẹ pé ọjà ti ń ní ìdínà. Tẹ́ bá wo level yẹn, in fact, market gan ti dé level yẹn. Tá bá ní ká gbé level yẹn wá sí ìsàlẹ̀ dáadáa sí, ẹ máa rí pé resistance ni ó jẹ́ ní ọdún 2023, ní ọdún 2024 náà resistance ni, ní ọdún 2024 resistance náà ṣì ní. So ọjà ti débẹ̀ ní ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí. Now, ó ṣeé ṣe ká rí àwọn tó fẹ́ tà kan wọlé ń bì fún títà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ọ̀nà tí a lè gbà láti jẹ àǹfààní ní orí AUD paired against USD. Tá bá lọ sí orí day chart ń bí, tá bá lọ sí orí day chart, a máa rí pé a ní àwọn level tó yẹ pé ó lè fẹ́ fa ojú ọjà mọ́ra. Fún àpẹẹrẹ, a ní FVG kan ní apá ìsàlẹ̀ níbí tó wà ní 0.64839. A tún ní level míì tó wà ní 0.66138. Bó tẹ̀ yẹ pé a tún ní level kan bí náà. Tẹ́ bá wà àárín bí náà, ara ní level kan bí, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ pọ̀ dáadáa. A lè fi ibẹ̀ yẹn sílẹ̀, a kàn lè fà náà síbẹ̀, ká kàn ra fi síbẹ̀ bí lè pé òkè, ká wo level yẹn pé level yẹn wà ń bẹ̀. Now, tá bá wo level tó wà ní 0.66276, FVG kan wà ń bẹ̀ yẹn. Tá bá tó wá wo àwọn candlestick tó tò tẹ̀léra, máa rí pé àwọn tó ń rà wọ́n fi agbára lọ sí òkè dáadáa. Now, ṣe rí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe ká rí àwọn tó fẹ́ tà kan wọlé bí, ṣùgbọ́n tá bá fẹ́ rí àwọn tó fẹ́ tà bí, a gbọ́dọ̀ rí agbára tó pọ̀ dáadáa láti sọ pé bẹ́ẹ̀ ni, a ti rí àmì ìdánilójú pé àwọn tó ń rà bí yìí o, a ti rí àwọn tó ń tà tó wọlé pẹ̀lú agbára. A kàn lè sọ pé a rí candlestick tó kékeré ká wá sọ pé a fẹ́ fi tà, ká fi ṣe ìlòdì sí agbára àwọn tí ó ń rà bí. Ẹ máa wò dáadáa náà, ẹ máa rí pé ní ọjọ́ Monday, candlestick tó ní agbára ni ó jáde. Tuesday, candlestick bullish náà ni. Wednesday, bullish náà ni. Thursday, candlestick yẹn gùn dáadáa. Tẹ́ bá tún wá wo Friday tá lò tán, candlestick yẹn gùn dáadáa. So tá bá fẹ́ ṣe ìlòdì sí buying tàbí òkè tí ọjà ń lọ yìí, a gbọ́dọ̀ rí sell tàbí bearish candlestick náà tó jẹ́ alágbára gidi gan. Fún àpẹẹrẹ, tá bá rí candlestick tó yẹ pé ó fún wa níbi sweep of liquidity, bóyá bí sweep ni tàbí grab of liquidity, bóyá ó lọ sí òkè bílẹ̀, ó tán àwọn èèyàn jẹ, àwọn èèyàn tí ń rà lọ dẹ̀ lójijì wá ṣe kí ni, ó wá já wọn kulẹ̀. Irú àwọn candlestick ìbílẹ̀ ni a lè máa sọ pé a fẹ́ fi tà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní orí AUD paired against USD. Fún àpẹẹrẹ, ẹ wò kan tó ṣẹlẹ̀ ń bí. Tẹ́ bá yẹ ká gbé candlestick tó wà níbí, tá bá gbé yẹ̀wò dáadáa, ẹ máa rí pé ìgbà táwọn èèyàn ń rà lọ ní candlestick tó wọlé ń bì ní, ẹ máa rí pé bí àwọn èèyàn ṣe rà lọ, ṣùgbọ́n lójijì ọjà ṣe kí ni, ó yí padà mọ́ wọn lọ́wọ́, ó wá sell wá sísàlẹ̀. Ẹ wo candlestick tó ṣẹlẹ̀ ń bí yìí, eléyìí là ń pè ní grab of liquidity ní orí day chart ń bí, torí candlestick yóò fi ara kún sí òkè, ìrù tàbí ìhó orí ẹ̀ ló kàn ra jáde tó lè di pé ó ṣègbè padà sínú range tó wà ń bí. Ṣe rí bẹ́ẹ̀ pé irú àwọn candlestick bí eléyìí ni a fẹ́ máa wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tá bá tẹ̀sán pé a fẹ́ tà ní òkè ń bí? Ẹ ká lọ sórí wákàtí 4. Tá bá lọ sórí wákàtí 4, a máa rí pé a ní àwọn level kan tó yẹ pé a tún lè máa ṣọ́ nínú market yìí. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo level tó wà níbí, ẹ máa rí pé bí gan ni ọjà ti gba agbára láti rìn dáadáa. Ṣe irú level tó wà níbí, ó lè jẹ́ ibi tó yẹ pé ọjà ti lè tiraka láti tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tá bá tó wá ní ká wo apá òkè ń bí, a máa rí pé apá òkè ń bí tí ó wà ní ọjọ́ on the 7th of January 2026, ẹ máa rí pé price tó wà ní 0.67671. Bíbí ní ọjà ti fún wa ní break of structure lọ sí òkè. Ṣe rí break of structure yẹn? Ṣe rí bí ọjà ṣe fọ́ structure yẹn lọ sí òkè? So tí ọjà bá ń padà bọ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó ní ìdìnà bí láti wá sí ìsàlẹ̀ ìyẹn. Tí ọjà bá ń padà bọ̀ ní ìsàlẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tó fẹ́ rà bíbí ni wọ́n ti máa wọlé fún rírà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Tí a bá ní ká lo Fibonacci wá sí higher low tó wà níbí bíi, of course, ọjà tó ń lọ sí òkè ní àwà. Ká sọ pé gbà tí ọjà tó débì, tàwárí kan tá a sọ ní orí day chart pé tá bá rí bí grab of liquidity tàbí sweep of liquidity, tí ọjà bá ń padà bọ̀, ó ṣeé ṣe kí ọjà kó ní ìdínà bí láti tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀ kó tó di pé àwọn tó máa rà wọ́n máa fẹ́ nífẹ̀ẹ́ sí láti tẹ̀síwájú ní òkè ń bí. Ìyẹn ṣeé ṣe bẹ́ẹ̀, tàbí kí ọjà kó wá sí 0.8 mi tí mo sọ pé mo approximate. Tẹ́ bá wo level tó wà níbí náà, A ní àlàfo kan bí náà tó jẹ́ pé àwọn tó fẹ́ rà náà, wọ́n lè fẹ́ lo bí náà láti rà, tó wà ní 0.8. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So ọ̀nà tí a máa wò ní tó ṣeé ṣe kí ọjà kó tẹ̀síwájú ní orí AUD USD ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣẹ́rí, a lè ní sweep bí kó gbé ọjà wá síbí, ká lọ sí òkè, tàbí ìta bá lè lọ sí òkè ń bí, kọjá kó ṣe kíni, kó wá sí rubí, kó ṣe kíni, kó tẹ̀síwájú lọ sí òkè. Àwọn nǹkan tí a ń wò ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ nìyẹn. So ó ṣeé ṣe kó jẹ́ pé báyìí ni ọjà ṣe máa rìn ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ṣùgbọ́n àwọn nǹkan tá a máa ṣe ni pé a máa ṣọ́ bí ọjà ṣe máa hùwà sí. Ohunkóhun tí a bá fẹ́ ṣe nínú currency pair tàbí nínú ọjà yìí, a máa fi tó àwọn tó wà nínú community wa, àwọn tó jẹ́ ọmọ iléèwé wa, tàbí àwọn tó jẹ́ pé wọ́n wà nínú Trading Signals community wa. Ẹ lè pè wá sórí 09060201255 láti lè darapọ̀ mọ́ wa. Trading Signals community wa, ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí láti darapọ̀ mọ́ Trading Signals community wa. Ẹ tẹ̀lé àwọn instruction tí ó wà lórí page yẹn kí lè bá lè darapọ̀ mọ́ wa. Ní báyìí, ká tẹ̀síwájú, ká lọ wo currency pair tó tẹ̀lé, tí ó jẹ́ New Zealand USD. Tá bá lọ sórí day chart ní orí New Zealand USD, a máa rí pé New Zealand USD náà, òkè òkè náà ní ojú ẹ̀ ń wò. Tá bá ní ká wo resistance tí ó wà ní òkè wa, òun ní 0.59960. Tẹ́ bá wo resistance, ẹ máa rí pé a sì jìnnà sí díẹ̀ fún bí díẹ̀ náà ni, ṣùgbọ́n a ti fẹ́ débẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ṣeé ṣe ká rí ìsúnsísàlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tàbí kí ọjà kó lọ sí òkè, kó lọ farakun resistance yìí. Tẹ́ bá rántí kan tí mo sọ fún yín ní orí AUD USD, mo sọ pé tá a bá fẹ́ tà nínú ọjà tó bá ní agbára tó ń lọ sí òkè, a gbọ́dọ̀ rí candlestick tó yẹ pé ó ní agbára náà, tó jẹ́ pé wọ́n sọ fún wa pé yes, àwọn tó fẹ́ tà, wọ́n wọlé pẹ̀lú okun àtagbára tí ó pọ̀. Tẹ́ bá wò kan tó ṣẹlẹ̀ níbi, ẹ bá rí pé a ní grab of liquidity ní orí candlestick tó wà bí ìyẹn bí bearish engulfing. Ẹ máa rí ìhò orí ẹ̀. Irú àwọn candlestick bí eléyìí ni a fẹ́ máa lò láti máa tà ní apá òkè. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ní báyìí, ẹ ká wo àwọn level tó yẹ pé ọjà lè fẹ́ ṣàn sí ní ọ̀sẹ̀ tí yóò ń bọ̀. A ní àwọn level oríṣiríṣi bí, ṣùgbọ́n àlàfo pọ̀ ń bí gidi gan, ṣùgbọ́n lọ́jọ́ iwájú a lè sọ, ọjà lè padà ṣàn wá síbí. Ẹ ká lọ sórí 4 hour chart. Tá bá lọ sórí 4 hour chart, a ní àwọn level tó yẹ pé àlàfo pọ̀ sí. Fún àpẹẹrẹ, ó máa pẹ́ kí ọjà tó débì, so a lè lo ti bíbọ̀, a kàn lè fa sílẹ̀ pé òkè o, bíbí yìí o, level kan wà ń bẹ̀ o, ṣùgbọ́n a lè lo level yẹn. Ẹ ká lọ sí apá òkè. Tá a bá wo level tí ó wà ń bí, a fọ́ òkè tó wà ń bí. Tẹ́ bá wò dáadáa, a fọ́ òkè tó wà ń bí, a break ẹ̀ lọ sí òkè. Higher low wa ni ó wà ń bí. Tá bá tún wá ní ká wo àwọn level tó yẹ pé àyè wà, a ní level kan bí, ṣùgbọ́n a ti lo level tó wà ń bí, a ti lo FVG tó wà bẹ́ẹ̀. A ní level kan náà ń bí náà. Tẹ̀mí ká bá ní ká wo level yìí náà, level kan wà níbi tó yẹ pé ọjà lè fẹ́ ṣàn sí. Kò kàn ṣe pé àwọn level FVG tí mo ń fa ipá kan máa lò wọ́n rárá o, a kàn fẹ́ máa fi ṣọ́ bí ọjà ṣe máa hùwà sí níbẹ̀ ni. Tá bá ní ká wo higher low wa ní àti bí, ká sọ pé bóyá ọjà fẹ́ yí padà ní òkè bí, ẹ ká wọn ibi tó yẹ pé ọjà máa fẹ́ ṣàn sí. A ní level tó wà ní 0.57750. Tọ́jà bá lè ṣàn wá síbí tàbí kọjá ṣàn wá sí apá bíbí. And then tá bá wo apá òkè ń bí, resistance a ní bí, a break ẹ̀. Gbàtà break ẹ̀, ọjà kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ sell ń bí, but kò sell, ó tẹ̀síwájú. So tá bá ní ká wo level tó wà ń bí, level tó wà ń bí, ó ṣeé ṣe ká rí break and retest ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, torí level tó wà ń bí, ó ń jẹ́ level kan tó ní agbára. Yẹn sọ fún wa pé ọjà lè fẹ́ wá síbí, kó ṣe kí ni, kó tẹ̀síwájú lọ sí òkè. Eléyìí náà lè jẹ́ inducement fáwọn tó jẹ́ pé tó máa fẹ́ lo FVG bí láti rà. Ìyẹn sọ fún wa pé àwọn tó bá fẹ́ wọlé pẹ̀lú FVG tó wà ń bí, ọjà lè tàn wọ́n jẹ ń bí, kó lọ fún wa nìkan tó máa rí ibi ilé. Ó ṣeé ṣe ni o, ó ṣeé ṣe ni o. A sọ pé bó ṣe máa rí nìyẹn, ṣùgbọ́n a ṣáà máa sọ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. So tá a bá wò ní àti bí, a tún ní level kan bí tó yẹ pé ọjà fọ́ lórí pé a rí change of character. Mo sọ fún wa pé tí a bá fẹ́ rí change of character, a gbọ́dọ̀ fọ́ òkè méjì tàbí ká fọ́ abẹ́ méjì. Òkè alákọ̀ọ́kọ́ tá a kọ́ fọ́ ni, because tá a bá ní ká wọjà yìí níbi, a máa rí pé ó ń fún wa ní low high, lower low, low high, lower low, ṣùgbọ́n níbi a ní higher low. A fọ́ low high tó wà níbi alákọ̀ọ́kọ́, àti wá fọ́ low high tó wà níbi, sọ fún wa pé ọjà fẹ́ tẹ̀ lọ síwájú lọ sókè. Tá a bá ní ká wo àlàfo tó wà níbí náà, àlàfo tó wà níbí náà, a sì lè lo díẹ̀, ó sì àlàfo kan kékeré sì wà ń bẹ̀ tá a sì lè sọ pé FVG náà sì ní náà. So ó ṣeé ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kọjá kó ṣe kíni, kó padà wá sínú bíi bẹ́ẹ̀ ni. Tá bá ní ká lo Fibonacci wa ní àti higher low ń bí, ká gbé lọ sókè, ká ìyẹn túmọ̀ sí pé tọ́jà bá fẹ́ yí padà ń bí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ṣe bá wo level tó wà ń bí ní 0.8, ó ṣeé ṣe kí ọjà kó ṣe kíni, kó débì, kó máa ní àwọn reactions ń bí. Nǹkan tí ọjà bá ń sọ fún wa la máa ṣe, kò ń ṣe kàn tẹ́ pé tá bá ń rò ní ọkàn ní kí ọjà ṣe. Ìkan tí ọjà bá ń sọ fún wa Ni a máa tẹ̀lé, kò ń ṣe kan tí àwa fúnra wa bá ń rò ní ọkàn. A kàn fi eléyìí ń ṣe àpèjúwe ní àwọn kan tó ṣeé ṣe kó ṣẹlẹ̀. Kò sí guarantee bíi pé dandan ó máa ṣẹlẹ̀. Ṣó yé wa bẹ́yẹn? A kàn fi ń wo àwọn nǹkan tó yẹ ká máa ní òye ẹ̀ ní àwọn nǹkan tó yẹ pé ó ṣeé ṣe kó bọ́ sí, probability ni. Bẹ́ẹ̀ ni. So ní New Zealand USD, ó ṣeé ṣe kí ọjà kó rìn wá sí 0.58700 tàbí kó wá sí 0.58100 ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tí ó bá dẹ̀ dúró bẹ́ẹ̀ náà, ó ṣeé ṣe kí buy kó wọlé ní 0.57700. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá sún wá síbí, ó ṣeé ṣe kó jẹ́ pé bí ni ọjà ti máa wọlé fún rírà, tàbí tí ò bá wọlé ńbẹ̀, ẹ ká wo bíi náà. Tí ò bá wọlé ńbẹ̀ náà, ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó wọlé ńbí, kó tẹ̀síwájú lọ sí òkè. So àwọn kan tí à ń wò ní orí New Zealand USD ní fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ní báyìí, a lọ sí USD Canada. Ní orí USD Canada, a máa lọ sí orí day chart. Ní orí USD Canada, níbi tèmi nífẹ̀ẹ́ sí láti máa wá rírà ní apá àsàlẹ̀ tí mo kùn ní yellow ń bì. Tẹ́ bá wo level yẹn dáadáa, ẹ máa rí pé level tó wà níbí yìí, ìyẹn 1.35977. Ẹ máa rí pé level yìí ní demand wà. Tá bá ṣe chart kó tóbi dáadáa, a máa rí pé ní orí US Canada, a máa rí bí àwọn tó ń rà, bí wọ́n ṣe kí ni, wọ́n ṣe di ìsàlẹ̀ yìí mú dáadáa, tí wọ́n jẹ́ kí ọjà kó gbabẹ̀ lọ sí ìsàlẹ̀. Tẹ́ bá wo ní 17th of June 2025, wọ́n di bí mú dáadáa. Tẹ́ bá tún wo ní 2nd of July, wọ́n dì mú. Tẹ́ bá tún wo ní 22nd of July, wọ́n dì mú. So ó ṣeé ṣe tí ọjà bá ń bọ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣe kí ọjà kó ṣe kí ni, kó ṣègbè wá síbi lórí pé a máa rí rà lọ sí òkè. So àwọn kan tèmi wá nìyẹn. Tá bá tún wo apá òkè ń bí náà, a máa rí pé a ní FVG kan ní apá òkè tó yẹ pé ó ṣeé ṣe kó yẹ pé ibẹ̀ ni ọjà ti máa lọ gba agbára láti tẹ̀ lọ síwájú lọ sí ìsàlẹ̀ padà. Ẹ máa rí àwọn FVG kan bí náà. Eléyìí là ń pè ní IFVG tí ọjà wa padà wá lò ń bí tó di pé ó tún fún wa ní FVG míì. Ẹ̀yin tẹ́rẹ́ pé ẹ̀ tí mọ̀ nǹkan tí FVG túmọ̀ sí, ẹ lè darapọ̀ mọ́ iléèwé wa láti wá kọ́ technical analysis, bẹ́ẹ̀ ṣe máa lò fún rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index ní ẹ̀yin fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe rírà títà ní Chart Empire Trading Academy lè kọ́ yín. Ẹ pè wá sórí 09060201255. Tí ẹ bá sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi +234 sí +2349060201255. Bẹ́ẹ̀ náà ni a máa ní seminar tí ó máa wáyé ní on the 31st of January ọdún tí a wà yìí. Seminar yìí ọ̀fẹ́ ni. Nínú seminar yìí, a máa fi ràn yín, a máa sọ fún yín àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe àti àwọn nǹkan tó yẹ kẹ́ ṣọ́ra fún tẹ́ bá fẹ́ máa ṣòwò, tẹ́ fẹ́ máa jèrè nínú ọjà forex, crypto ní, stocks ní, commodity ní tàbí index market. Ẹ pè wá sórí 09060201255 láti lè darapọ̀ mọ́ seminar yìí. Nọ́mbà 64 Mọ́kọ́lá Road, opposite State Veterinary Hospital ní ìlú Ìbàdàn. Aago 12 ọ̀sán ní seminar yìí. Àyè ta ní kò fi bẹ́ẹ̀ pọ̀, nítorí náà ẹ má ṣe pẹ́ dé, ẹ má dá nìkan wá, ẹ wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àti ojúlùmọ̀ yín. Ẹ jẹ́ kí àwọn náà kan wá jẹ àǹfààní seminar tá a gbé kalẹ̀ ní ọ̀fẹ́ yìí. Ẹ ṣé. Ní báyìí, ẹ ká tẹ̀síwájú. USD Canada, mo fẹ́ kí ọjà kó ṣàn wá sísàlẹ̀ sí zero sí 1.35800 tàbí 1.35900. Báyìí, ká lọ sí USD JPY. USD JPY, a máa rí pé ọjà yìí ti dé resistance tí ó wà ní 158.822. Ṣe rí bí resistance yẹn ṣe rí? Àwọn nǹkan tí mò ń sọ ni wípé tí ọjà bá ń buy, tí a bá ń rí buy nínú ọjà, tí ọjà ń lọ bullish gidi gan, ara àwọn candlestick tá a máa rí ni pé ká máa rí àwọn candlestick tó fún wa níbi grab, bí sweep. Ṣe rí candlestick yẹn níbí? Ṣe rí? So ẹ máa rí sell tó ṣẹlẹ̀ níbi bíi nígbà tí a ní ìròyìn tó jáde ní orílẹ̀-èdè Japan. Ó wà lára kan tó yẹ pé kí currency yìí kó ṣègbè gidi gan. So fẹ́yìn tẹ́ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Japan, ẹ lè lọ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Japan yen currency jumps since August as risk of intervention. So ẹ lọ wo Forex Factory láti lọ wo àwọn fundamental tí ó ṣẹlẹ̀ lórí yen currency pair tó fi jẹ́ pé àwọn currency tá a so mọ́ yen tó ń fi ṣubú dáadáa ní ọ̀sẹ̀ tá a lò tán yìí. Èmi náà take trade kan ní orí Canada yen, ṣùgbọ́n trade yẹn ó hit stop loss mi, ṣùgbọ́n ní àṣẹ̀yìnwá ẹ̀, ó padà wá lọ síbi tí mo fẹ́ kó lọ, ṣùgbọ́n ẹ̀pà òbóró mọ́, ó ti gbá wa jáde lórí pé ó ṣẹ̀ wá lọ síbi tá a fẹ́ kó lọ. Bí trading ṣe rí nìyẹn. Báyìí, ká lọ sí 4 hour chart ní orí USD JPY yìí. Tẹ́ bá wo USD JPY yìí, ẹ máa rí i pé a ti ń rí àwọn nǹkan tó sọ fún wa pé sell ní agbára, because tá a bá wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbí, ẹ máa rí i pé bí àwọn èèyàn ṣe ń buy pẹ̀lú owó tí ó kéré, ṣùgbọ́n ẹ wo sell tó wà níbí. Bó lè yẹ pé sell tàbí títà tó wà níbí ó ní agbára News ni ó fà á, ṣe rí bẹ́ẹ̀ pé so àwọn kan tá à ń wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni pé a fẹ́ wò bí ọjà ṣe máa ṣe kí ni, bó ṣe máa wà sí ní 154.800. Tẹ́ bá wo sàlẹ̀ tó ń bẹ̀rẹ̀ pé àwọn tó ń rà wọ́n di bí ìmú gidi gan-an. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ṣeé ṣe kí jẹ́ pé kí ni, àwọn tó fẹ́ rà kan wọlé ń bì, kan gbé ọjà lọ sí òkè padà láti lè lọ fara kan bí ó ṣeé ṣe náà kárí títà ń bí náà padà wá sí ìsàlẹ̀. So àwọn kan tí à ń wò ní orí USD JPY ni pé ṣó ṣeé ṣe kí ọjà kó wá sí bí ìsàlẹ̀ ń bí, ká ní okun àtagbára fún àwọn tó fẹ́ rà. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa ṣọ́kan tó ọjà fẹ́ ṣe ń bí. Bẹ́ẹ̀ ni, àwọn kan tí a rí ní orí USD JPY ní ṣẹ́rí. So ó ṣeé ṣe kí rírà wọlé ń bí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kó tó di pé ọjà máa lọ sí òkè. Náà tá a bá rírà ní ìsàlẹ̀ ń bí, níbi tí mo sọ pé àwọn tó ń rà wọ́n dì mú dáadáa yìí, tá a bá rírà ní 1.54, 1.54800 náà, níbi ni ọjà fẹ́ lọ? À ń wá kí ọjà kó ṣe kí ni, kó lọ kó retrace sínú candlestick tó wà níbí, because tá a bá ní pé torí pé a rí sell níbi pé a fẹ́ máa sell níbí, à kò ń ṣe ìpinnu ọlọ́pọlọ o, ìpinnu òmùgọ̀ ni o, torí candlestick ti gùn jù. Ẹ yẹ ká wọn candlestick yìí ná. Tá a bá wọn candlestick ní àti òkè dé ìsàlẹ̀, ẹ máa rí pé almost one hundred and almost, sorry, almost ó wọ 350 pips. So tá a bá nípa a fẹ́ sell 350 pips, níbo la máa fi stop loss wá sí? Ṣáà fi 350 pips sílẹ̀ as stop loss ni. Àwọn tó bá ń ṣe position trader gan, wọn lè ṣerú ẹ̀. So ọ̀nà tá a lè gbà ni pé ká wò ó bí àwọn èèyàn ṣe máa ṣe kí ni, wọ́n ṣe máa sún ọjà yìí sí òkè. Tó máa fẹ́ sún ọjà yìí sókè, àá náà lè tẹ̀lé àwọn tó bá fẹ́ sún ọjà yìí lọ sí òkè, ká rà ká lọ sí òkè. Tó bá tún dé àárín bíbí bíi 157.900, ká ṣe kí ni, ká jáde, torí pé ní àárín bíi àwọn títà wọ́n máa fẹ́ wọlé bí, torí a máa ní supply sell tó pọ̀ bí ṣe kó jẹ́ kí ni, ká rí sell padà wá sí ìsàlẹ̀. Àwọn kan tí èmi ń wò ní orí trade yìí níbí ni. Báyẹn, ká lọ sí eléyìí tó tẹ̀lé tó jẹ́ USD Swiss. USD Swiss òun ní USD Swiss sì tẹ̀síwájú o, ó sì tẹ̀síwájú. Tẹ́ bá wò dáadáa, máa rí pé chart pattern tí a ti kọ́ yín rí, ta sọ wípé descending triangle formation, òun ló ṣẹlẹ̀ ń bí. Tá bá ní ká wò, a máa rí pé ìsàlẹ̀ ń bí ní kíni, òun ní support wa. Ṣẹ̀rí ẹ kí n tú yà dáadáa. Ìsàlẹ̀ ń bí ní support. Ṣẹ̀rí eléyìí ní descending trend line, ìlà tó ń da ojú kọ ìsàlẹ̀. Ṣẹ̀rí ẹ máa rí ìfigagbága tó ń lọ láàrin àwọn tó ń rà àtàwọn tó ń tà. Ṣẹ̀rí àti fọ́ bí báyìí. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn tó ń tà wọ́n máa fẹ́ tẹ̀síwájú, torí pé kan tàrí bí sọ fún wa pé àwọn tó ń tà ló ń jáwé olúborí. Ẹ máa rí àwọn FVG tó wà níbí, bí ọjà ṣe kíni, bó ṣe lọ kún, bó ṣe fara kan tó tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ náà ni níbi bí a rí pé ọjà ti fọ́ bí. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ṣe kí ọjà kó ṣe kíni, kó sún sí òkè. Ní báyìí, ká lọ wo 4 hour chart ní orí USD Swiss. Ní orí USD Swiss, ṣe rí bíbí ọjà lè fara kan bí, kó ṣe kíni, kó tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. So àwọn tá a bá fẹ́ wá trade ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ká máa wo currency pair yìí níbí. Ó ṣeé ṣe kí ọjà kó ṣe kíni, kó lọ bí, tàbí kí ọjà kó ṣe kíni, kó lọ lo òkè ń bí, kó ṣe kíni, kó wá lọ bí. Ìyẹn túmọ̀ sí pé tí ọjà bá fẹ́ ṣe ìbílẹ̀ ọjà, tí ọjà bá lọ bí number one, tí ọjà padà wá lọ bí number two, ìyẹn túmọ̀ sí pé à ń sọ wípé a ní kan tá à ń pè ní ABC. Bíbí ní A wa, A wa ní A. Then kọ́ta tó wá ń sọ ni pé bíbí ní B. Fún àdá bá ti ṣe tá bá mọ algo structure kan tá à ń sọ bí ó máa yé wa. And then kọ́ta níbí ní C. Bíbí lè jẹ́ C. Ọjà lè wá ṣe kí ni, kó lọ sí òkè. Ìyẹn túmọ̀ sí pé ọjà lè ṣe kí ni, ọjà lè lọ sí òkè bẹ́lẹ̀, kó lo bí as inducement, kó ṣe kí ni, kó ṣe wá ṣe kí ni, kó wá sell padà. Ó ṣe é ṣe, ó possible bẹ́ẹ̀. So kó tá a máa wò báyìí ni pé ọ̀nà tí ọjà lè gbà, bóyá ọjà fẹ́ ṣe kí ni, ó fẹ́ ṣègbè ń bí ni wá ìsàlẹ̀, tàbí ó ṣe kó ṣe kí ni, kó fara kan bí, kó ṣe kí ni, kó tó padà wá sí ìsàlẹ̀. Àwọn kan tá a fẹ́ máa wò ní orí USD Swiss ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní orí 4 hour chart. Àwọn kan tá a bá ti fẹ́ ṣe, ìpinnu tá a bá ti fẹ́ ṣe, àfihàn àwọn tó wà nínú community wa. Ní báyìí, ká lọ wo àwọn yen currency pairs kíákíá. Tá a bá lọ wo GBP JPY, ọjà yìí ṣì ń lọ sí òkè. Èmi ò tí ì nífẹ̀ẹ́ sí láti ra ta. Òkè ní ojú ẹ̀ ṣì ń wò. Tá a bá lọ wo 4 hour chart, tá a bá lọ wo 4 hour chart, ojú ọjà ṣì wà ní òkè. Tá a bá lọ wo Euro JPY náà, Euro JPY náà, ojú ọjà náà sì ṣe kí ni, ó sì wà ní òkè, ṣùgbọ́n a ti rí resistance kan tó yẹ pé a ti lọ Farakàn ní orí monthly chart. Resistance yìí ti wáyé ní àti 1990, 1990 ni. Tí ẹ bá wo resistance tó ní agbára gidi gan. So àwa tí a bá ń trade Euro JPY, a gbọ́dọ̀ wà very very careful. Resistance tó ní agbára ní afárakàn ní ọ̀sẹ̀ tí a ṣe lò tán yìí. Resistance tó ti wáyé ní àti 1990, May 1st 1990. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni wọ́n ti bí ní 1990. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So resistance tó ní agbára gidi gan ni. Ẹ ká lọ sí orí weekly chart. Tí ẹ bá wo weekly chart yẹn, ẹ máa rí i pé rejection yẹn wáyé gidi gan. Náà ẹ ká lọ sórí day chart. Tá bá sórí day chart, a máa rí i pé bullish structure ni a ṣì ń rí, higher low, higher low. Tí ẹ bá rí candlestick tí a ní ní ọ̀sẹ̀ tí ó kọjá ní Friday, kí ló fún wa? Ó fún wa ní bearish engulfing tó fún wa ní grab ní òkè. Ṣẹ́rí ìrù tó wà ní òkè ẹni à ń pè ní grab, torí pé kò fi ara kún jáde kúrò nínú resistance tó wà ní 186.6 or 609. Ṣẹ̀rí bẹ́ẹ̀? 4 hour chart yẹn ni. 4 hour chart yẹn, ṣẹ̀rí grab yẹn bóyá tó bóyá ṣẹlẹ̀? Ṣẹ̀rí bearish engulfing candlestick yẹn tó ní agbára? Ṣùgbọ́n tá a bá wo apá ìsàlẹ̀, máa rí pé market structure tá a ṣì rí sọ fún wa pé higher low equal higher lows. Kí la ní bí? Higher high náà sì ní. So a sì wà ní òkè. So ṣeé ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kí ọjà kó tẹ̀síwájú. Ẹ ká wo àwọn ibi tó yẹ pé ọjà lè fẹ́ lò. Ní alákọ̀ọ́kọ́, a ní level kan bí tó yẹ pé ó ti ń di ọjà mú. Ṣẹ̀rí level tó wà níbí báyìí táwọn kan máa ń pè ní order block? Ṣẹ̀rí ó ti ń di ọjà mú? So bullish yìí sì máa tẹ̀síwájú, ó sì máa tẹ̀síwájú, because tẹ́ bá wo bí báyìí, àwọn èèyàn sì ń rí pé ọjà yìí sì tẹ̀síwájú. So ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó sì lọ sí òkè, kó sì lọ fara kan àwọn level tó wà ní òkè ní 186.264, tàbí ká lọ lo àwọn level tó wà níbí. Tẹ́ bá wo bí báyìí, ẹ máa rí pé a ní àwọn FVG kan bí tẹ́ pọ̀jà lè fẹ́ fara lọ kàn. Ṣẹ́rí, a tún ní àwọn àlàfo kan ní apá òkè níbí tó yẹ pé ọjà lè fẹ́ ṣe kí ni, kó sì fẹ́ lọ fara kàn. Ṣẹ́rí? So a sì ní àwọn level kan ní òkè níbí tó yẹ pé àwa tá a bá mọ̀ nǹkan tá à ń ṣe, àti ní fẹ́ sáré wọlé, because a sì ní àwọn ibìkan lókè tó yẹ pé ó sì lè fa ojú ọjà mọ́ra lọ sí òkè. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? So ní ti ọ̀dọ̀ tèmi, currency pair ó jẹ́ currency yẹ pé wà risky gan. Tá bá nípa fẹ́ máa tà, títà ò tí lè yẹ kó wáyé, because tá bá nípa ń tà ń bí stop loss wa máa wà ní òkè ni, kò dẹ̀ dá, ó ti gùn jù. So kan tá máa ṣe ni pé a fẹ́ kí ọjà kó sún lọ sí òkè, ká máa wá bóyá àwọn tó fẹ́ rà wọ́n máa fẹ́ wọlé ní apá òkè ń bí. Tọ́jà bá ṣe ń sún lọ sókè náà, oore ọ̀fẹ́ ni fún wa láti tẹ̀síwájú lọ sí òkè, because tá bá wo ọ̀sẹ̀ tí ó kọjá, Friday candlestick tó gbẹ̀yìn ọ̀sẹ̀ tí ó kọjá, máa rí pé ó ti fún wa níbi bullish pin bar tó ń sọ fún wa pé àwọn èèyàn sì ń ṣe kí ni, wọ́n sì di level tó wà ní 184.100 mú gẹ́gẹ́ bí demand level, tàbí 184.000. Tá bá wo bí náà, máa rí pé a ní nǹkan táwọn kan pè ní order block àti FVG. Ṣe rí pé bẹ́ẹ̀ yẹn sì di ọjà mú? So àwọn nǹkan tí a rí ní orí Euro JPY ní àfikún, à sọ pé ó ṣeé ṣe kọjá kó ṣe kí ni, kó tẹ̀síwájú lọ síbi tó di pé ó máa fẹ́ padà wá sí ìsàlẹ̀. Àwọn nǹkan tí a ń wò ní orí Euro JPY ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ní báyìí, ká wo AUD JPY. AUD JPY, tá a bá wo monthly chart ẹ̀ náà, a máa rí pé resistance kan tá a ní tó ti wáyé ní àti 2007. Ṣẹ́rí, òun ló di ọjà mú. Ó tún jẹ́ resistance ní 2024. Ọjà tó ti wá test ẹ̀ ní ọ̀sẹ̀ tá a ṣe lò tán yìí. Tá a bá wo weekly chart náà, ẹ máa rí pé resistance yẹn sì wà ń bẹ̀. Tá a bá wo day chart náà, ṣe rí pé a ní dark cloud. Dark cloud ní fún àdójẹ́ pé a ti ṣe candlestick pattern. Dark cloud ní eléyìí sọ fún wa pé ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó máa bọ̀ ní ìsàlẹ̀ ní ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí. Ṣùgbọ́n tá a bá wo 4 hour chart wa, máa rí pé a ṣì ní bullish market structure. Àti rí kan tó sọ fún wa pé sell ti wáyé ní orí 4 hour chart. Tá a bá lọ sórí 1 hour chart náà, a máa rí pé a ti ní low high kan bí, a ti break level tó wà ní pẹ̀lú volume, ṣùgbọ́n a ti lè sọ pé ẹ̀ àfi máa fi lè máa ṣe títà, because a sì ní àwọn level kan bí tó yẹ pé ó sì ní agbára. Ṣẹ́rí bóyá di ọjà mú? So àwọn level tó wà níbí sì lè jẹ́ ibi tó yẹ pé àwọn èèyàn fẹ́ máa fẹ́ lò láti tẹ̀síwájú lọ sí òkè. Ṣẹ́rí? Because tá bá ní ká máa tà ń bí, stop loss wa lè wà lókè ń bí, ó ti pọ̀ jù. So ọjà sì máa ṣe kí ni, ó sì máa fẹ́ wá sí òkè, kó sún sí òkè díẹ̀ kó di pé ó máa fẹ́ tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀, tó bá dẹ̀ yẹ pé ó fẹ́ tà wá sí ìsàlẹ̀ ni. So àwọn kan tí à ń wò ní orí AUD JPY. Ẹ ká lọ sórí New Zealand JPY, ká lọ sórí day chart ẹ̀. Day chart ẹ̀ tẹ̀ ti kún jáde, ó tẹ̀ ti fọ́ resistance tá a ní. Tẹ̀ bá wò, ti fọ́ resistance, ó ti fọ́ resistance, ó ti fọ́ resistance tá a ní ní 92.276. Ṣẹ̀rí báyìí náà, òun náà ti ṣe dark cloud náà. Ṣùgbọ́n tá a bá wo 4 hour chart ẹ̀, a máa rí pé bullish market structure yẹn sì ní agbára. Ọ̀nà tá a lè lò ń bì ní pé ká lo Fibonacci wa ní àti higher low tó wà ń bì.
Tá bá gbé wá sí òkè ń bí, òkè ẹ̀yí báyìí. So a máa wá àwọn level tó yẹ pé ọjà lè fẹ́ ṣàn padà sí. Tá bá wo àwọn level tó wà níbí, break and retest lè ṣẹlẹ̀ bí ní around bí ṣẹ̀rí bẹ́ẹ̀. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa wò kan tó jà fẹ́ ṣe ní break and retest, bóyá ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó dé level tó wà níbí, kó wá sísàlẹ̀ níbí, kó ṣe kí ni, kó tẹ̀síwájú lọ sí òkè. Àwọn kan tá à ń wò nìyẹn ní orí New Zealand JPY. Ẹ ká lọ sórí Canada yen. Canada yen yìí ni mo ti ní losing trade ní ọ̀sẹ̀ tá a ṣe lò tán yìí. Ìgbà tí mo rí tí market tébì, tí mo rí pé market sún síbi, mo ní pé ẹ ká wọlé ní 114.600, ká fi stop loss wá sókè, ká má fi stop loss tó pọ̀ sí 114.600. Ẹ ká wọlé ń bì, a wọlé ní bíbí, a fi stop loss wá sí 1,114,900. News, ẹ bá rí market yẹn lọ, a dẹ̀ ní ká máa ṣọ́ bíbí fún bóyá TP1 wa or around this place, something like that. Mo dábìí around bíbí ni mo ti ní ká fi ṣe TP wa, first TP wa around bíbí ni. Market ṣe kí ni, ó gbá wa out, ó sweep, ó ṣe wá padà wá. So àwọn kan bí lè máa ń ṣẹlẹ̀ ní market ní ìgbà míì. Ara ètò dé tá a fi sọ wípé ká máa risk kọjá iye tí agbára wa gbé nìyẹn. Ẹ wá imagine ẹni tó fi gbogbo owó ẹ̀sìn bí báyìí, ọjà gbá jáde tán, ọjà ṣẹ̀ṣẹ̀ wá padà lọ sí ibi tó fẹ́ lọ. So irú àwọn kan bí eléyìí kò possible kó má máa ṣẹlẹ̀ sí wa nínú market. Kò ṣe bóyá analysis wa ò correct, but market lò wá as liquidity, ó gbá wa jáde tán. Ìgbà tó gbá wa jáde tán, ó ṣẹ̀ wá lọ sell, ó ṣẹ̀ wá lọ sell. Now a lè wá sọ pé bí àtòrí pé àti wá rí sell bíbẹ̀ ká wọlé, because tá a bá ní ká wọlé níbí náà during that news, mo rí trade nígbà tó ń lọ, mo rí ìgbà tí market tó ṣerú kan bí mo bá news tó ń lọ yìí, news yìí, a lè wọlé, anything lè ṣẹlẹ̀ ṣẹ́rí. So báyìí a ti lè wọlé fún sell báyìí, torí tá a bá tún wò bí iná báyìí, tá a bá ní ká wọlé bí market ti rìn jìnnà, àtúbọ̀ tún ṣe sùúrù ni, sùúrù la tún máa ṣe. Because tá a bá wo higher low tó wà níbí, tá a wò lọ sẹ́yìn bí, tá a gbé lọ sókè bí, ẹ máa rí pé ọjà ti already fẹ́ débi bí. So a lè lo bíbí fún sell mọ́. Tá a bá ń lò fún sell, túmọ̀ sí pé àmọ̀ kan tá à ń ṣe. So ó ṣeé ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kí trend line liquidity ṣẹlẹ̀, kódà kó ṣe kí ni, kó wá tẹ̀síwájú lọ sí òkè, ká tún lọ kan tó jà máa ṣe ní apá bíi, bí a máa padà wá wá sí ìsàlẹ̀ ní tàbí máa tẹ̀síwájú. So àwọn kan tí à ń wò ní orí Canada JPY ní. So first losing trade tí mo máa ní ní ọdún yìí òní ní orí Canada JPY nínú forex market, first losing trade ni. Àwọn eléyìí tó kù ní ọdún yìí, gold ṣì ní aṣin scalp tó yẹ pé gbẹ̀dẹ̀ ń lọ. Àwọn eléyìí tèmi trade ó dẹ̀gbẹ́ lọ dáadáa. So a tún máa try again ní next week. So àwọn kan tí mo fẹ́ fi hàn yín ní, tẹ́ bá tó wo Swiss JPY náà, ó sì wà ní bullish market structure. Market structure, tẹ́ bá wò dáadáa, a sì wà ní bullish market structure. So ó ní àwọn level kan bí tó yẹ pé ó ṣeé ṣe kí ọjà kó lò gẹ́gẹ́ bí buy entry ní orí Swiss JPY, ìyẹn 198.200. So ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó wá bí, kó lò bí, ká lọ sí òkè padà. So àwọn nǹkan tí à ń wò ní market ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ká tẹ̀síwájú, torí pé higher high, higher low la ṣe ń rí ní orí Swiss JPY. Àwọn eléyìí tá a tún máa fi ṣe parí ni pé ká lọ wo AUD Canada. AUD Canada, tẹ́ bá lọ wo day chart ẹ̀, ní orí day chart ẹ̀, àti four level resistance kan tá a ní bí. So àwọn kan tí mo wò bí ni pé ọjà yìí ń buy gidi gan ni. So a àti rí ìdí tó yẹ pé àsọpé a fẹ́ tà buy ló sì tẹ̀síwájú. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, kí la fẹ́ ṣe? A fẹ́ lo Fibonacci wa, ká wo higher low tó wà níbí, ká gbé lọ sí òkè. Ṣẹ̀rí bẹ́ẹ̀, ká wo bí ọjà fẹ́ ṣe ni, bóyá fẹ́ wùwà sí ní 0.8 wa àti break of structure tó wà níbí, ó ṣeéṣe kó fún wa ní break and retest. So àwọn nǹkan tí à ń wò ní fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní orí AUD Canada. Tí a bá rí kan bẹ́ẹ̀ yẹn, a ní trade. Ẹ ká lọ sí New Zealand Canada. New Zealand Canada, tí a bá wo rí day chart ẹ̀ náà, ẹ máa rí pé a ti rí ọjà tó ń lọ sí òkè. Tí a bá wo láàkọ́ bí, àkọ́kọ́ break low high tó wà níbí, ọjà fún wa ní lower low, a break low high tó wà níbí, ọjà padà wá sí bíbí, ó fún wa ní structural liquidity. Ṣẹ̀rí, ó padà wá sí bí, ó fún wa ní buy bí. Nígbà tá a ti break structure tó wà níbí, ó lo àwọn inducement kankan bí láti wá fún wa ní buy bí. Then a tún wá padà lọ fọ́ òkè bí, a tún wá sọ fún wa pé a ti ń rí òkè tá fọ́ bí, òkè tá fọ́ bí, ebi náà bí equal low tàbí higher low ní a tún fọ́ òkè bí, a tún wá fọ́ òkè tó wà níbí náà. Yẹn sọ fún wa pé ọjà ti yí sí bullish. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, bullish ni a fẹ́ máa wá ní orí New Zealand Canada. Tá bá lọ sórí 4 hour chart, ní orí 4 hour chart wa, tá bá wò, higher low ta ní ní Higher low tó wà níbí, ṣẹ́rí, tá bá fà lọ sí òkè, tó bá gbé lọ sí òkè, tí market bá retrace wá, ẹ máa rí pé ní àárín bíi ni a ti rí 0.8 wá. So ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó fún wa ní bẹ́ẹ̀ bí buy ní around bí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, so àwọn ibi tèmi ti máa nífẹ̀ẹ́ sí láti rà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. So tẹ́ bá wo àwọn chart wọ̀nyí dáadáa, a fẹ́ continue trend náà ni, a fẹ́ continue trend ni. Ṣùgbọ́n náà ó ṣeé ṣe náà kí a rí buy náà ní 0.5, torí a ní structure kan tí a form bí, but èmi ò rí ìdí kan tó pọ̀ pàtàkì bí fún buy láti wáyé. Á dá ká jẹ́ kí ọjà kó wá sí ìsàlẹ̀ dáadáa. Tàbí tá bá wo orí day chart tiwa, bóyá a rí candlestick tó fọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa, ṣùgbọ́n èmi á wù mí kémi jẹ́ kí ọjà kó wá sí ìsàlẹ̀. Tá bá lọ wo orí weekly chart náà, ẹ ká wo weekly chart náà bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó ní ìdínà láti tẹ̀ sí ìsàlẹ̀ ní 0.806550. But anything tá a bá fẹ́ ṣe, a máa fi hàn àwọn student wa nínú community wa. Báyẹn, ká wo Canada Swiss. Canada Swiss, tá a bá wo day chart, day chart ń tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀ ni. So tẹ́ bá wo pattern tí a ní ní orí AUD Canada ní ẹ̀kan tí mo fi hàn yín, ẹ ká padà lọ síbẹ̀. Ẹ ká no ṣé orí Canada, ok, ẹ ká lọ sí New Zealand Canada, New Zealand Canada, ok, yes. Tẹ́ bá wo pattern yẹn, tẹ́ bá wọn pattern yẹn dáadáa, pattern ta ní òun ni a wá sí ìsàlẹ̀ ń bí, a ṣe lè a wá báyìí, a break it out, a padà wá, a lo bí as entry model. Now tá bá gbé àwòrán yìí jáde báyìí, ṣe ra àwòrán yìí, àwòrán tó ní agbára ni. Now the same àwòrán yìí ni a fẹ́ replicate ní Canada Swiss. Tá bá lọ sí Canada Swiss fẹ́yìn, tẹ́ bá wò dáadáa, kí la ní bí? Now àwa báyìí, àwa báyìí, àwa báyìí, a break, a fẹ́ padà wá bí lè ẹ̀hẹ́n. So àárín bí la ti ń wá possible buy entry wa. So àwọn nǹkan tá à ń wò ní Canada Swiss ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nìyẹn. So tá à ń sọ báyìí ni pé a fẹ́ wò kan tí ọjà máa ṣe ní around the b. So à á lọ sórí 4 hour chart, à á lọ wo bí ọjà ṣe kí ni, àwọn level tó lè fa ojú ọjà mọ́ra. Now tẹ́ bá wo àwọn level tó wà níbí, a ní level kan bí tó yẹ pé ó lè fa ojú ọjà mọ́ra, ṣe rí báyìí. A ní order block àti FVG kan bẹ́ẹ̀ tí àwọn SMC àbí àwọn SCT máa sọ pé order block, FVG, táwọn kan náà ń pè ní demand. Demand, àwọn bíi order block ní ìsàlẹ̀ náà ni, tàbí àwọn bíi strong FVG, ṣe rí báyìí. So ṣe kárí àwọn buy bí náà, ṣe rí. So àwọn kan tí à ń wò ní orí Canada Swiss ní ọ̀sẹ̀ tó ń bọ̀. So yẹn sọ fún wa pé ṣe kárí àwọn oore ọ̀fẹ́ fún rírà ní level tó wà ní 0.56600 ní orí Canada Swiss. So ní báyìí, àwa ṣe àkójọpapọ̀ àwọn analysis wa pẹ̀lú bàbá, ìyẹn gold. Ẹ ká lọ wo gold. Gold, òkè òkè ní ojú ẹ̀ ń wà. And ẹ̀yin tẹ́ wà nínú Gold Trading Signals community wa, mo travel ní last week, so ìdí tá a fi rí trade ọ̀kan nìyẹn, torí pé mi ò verify. Mo fi sọ fún wa pé mo fẹ́ máa verify àwọn trade tá a máa scalp ní orí gold. Mo fẹ́ máa verify because ọdún 2026 àwa yìí, mo fẹ́ kí gbogbo wa ká jọ make owó papọ̀, ká jọ rẹ́rìn papọ̀. Kò ṣe pé káwọn kan máa make owó, káwọn kankan kan fajú ro rárá. Fẹ́ kí gbogbo wa ká jọ make owó papọ̀. So mo travel last week, mo ṣe sọ, so mi ò ráyè verify àwọn trade. So ọ̀sẹ̀ tí a wà yìí, mo máa wà active, so a máa make owó pẹ̀lú agbára Ọlọ́run. So tá bá wo day chart tí a lò tàbí ọ̀sẹ̀ tá a lò kọjá, máa rí pé, ẹ ká lọ weekly chart, ẹ máa rí pé buy gidi gan ló ṣẹlẹ̀ ní orí gold. Buy gidi gan ni. Day chart, buy ní ṣẹ́rí, market sì tẹ̀síwájú. Tẹ́ bá wo 4 hour chart, buy náà sì ní. So buy buy náà la sì máa wá ní orí gold. Buy buy ni a sì máa wá. Tẹ́ bá wo bí, ẹ máa rí bá ṣe lo FVG tó wà níbi ìta ṣe kíni ta lò. And then congratulations sí àwọn tó take trade tá a ṣe níbi ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn. Ẹ ká lọ wo trade wọ̀nyẹn. Àwọn trade wọ̀nyẹn, àárín bí láti rí tí máa rántí dáadáa. Àárín bí láti dá àwọn trade wọ̀nyẹn. Àárín bí a ṣe àwọn sell kan bí àti àwọn sell kan lérí àbí náà. Congratulations. So ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí báyìí, a tún máa fọkànbalẹ̀, a wá bí a ṣe lè jẹ àǹfààní ní orí gold, bí a ṣe lè scalp gold, bí a ṣe lè take opportunity. So a ní àwọn level kan ní side tó yẹ pé ọjà lè padà wá sí. Tẹ́ bá wo àwọn level tó wà níbí báyìí, ọjà lè padà wá síbẹ̀, but lọ́wọ́lọ́wọ́ báyìí gold ṣì ní agbára gidi gan, ó sì ń sáré lọ sí òkè ni. Tá bá wo àwọn àárín bí náà, a sì ní àwọn level kan bí. Ẹ ká wo orí 1 hour chart. Tá bá wo 1 hour chart, a sì ní àwọn level. So tẹ́ bá wo òkè tó wà níbí, a ti break ẹ̀ o, because a ti break ẹ̀. Mi ò lè sọ pé nǹkan tá à ń pè ní break ni, break kọ́ ni.
So irú àwọn bí báyìí ní a lè sọ pé gba break pa break. Ẹ̀hẹ́n. So àwọn level kan wà tó jẹ́ pé ó ṣeé ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. So a ti mark ẹ̀ sílẹ̀. So a máa ṣọ́ àwọn level yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. A fẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ní orí break bí a máa rí retest bí. Ìyẹn sọ fún wa pé ṣé a lè rí market kó ṣe kí ni, kó wá bí kó tẹ̀síwájú, àti lè sọ kọ́ tí ọjà bá sọ fún wa la máa ṣe. So gold kọta rí bẹ́ẹ̀ ni pé ó sì tẹ̀síwájú, òkè òkè ní ojú ẹ̀ ṣì ń wò. Bullish market structure wa sì tẹ̀síwájú ní orí gold. Bullish market structure wa ó sì tẹ̀síwájú ní orí gold. So a tún ní àwọn level kan bí náà tó yẹ pé demand tó ní agbára ti wáyé. Ṣẹ́rí demand yẹn. So a ti get ready sílẹ̀ báyìí ní orí gold ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Kó tá máa fẹ́ máa ṣe ni pé a fẹ́ máa wò bí àwọn ọjà ṣe máa wà sí ní àwọn level tá a fà sílẹ̀ yìí. Àwọn kan tí mo ní fún yín ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní bẹ́ẹ̀ ni trading signals community wa sì ṣí sílẹ̀ fáwọn tó bá fẹ́ wọlé. Ẹ̀yin tẹ́ ti register account yín, tẹ́ ti fowó sí, ẹ fowó sí. Kò kàn ṣe bí kẹ́kàn sí account yín láì fowó sí. Tẹ́ bá ṣí account tí ẹ bá fowó sí, báwo lẹ ṣe fẹ́ trade? Ẹ kàn lè wà ń bẹ̀ kẹ́kàn máa wòran páwọn èèyàn make owó tàbí kẹ́ máa lo demo. Rárá, ẹ lè lo demo. Live account ni, ẹ fi owó sí, ẹ tẹ̀lé ìlànà tó wà ní orí page tí ẹ máa kàn tẹ́ bá ti tẹ link tó sọ pé free trading signals tí ó wà ní abẹ́ fídíò yìí. Ẹ register account yín, ẹ tẹ̀lé àwọn instruction tó wà ní orí page yẹn. Ó rọrùn láti wọlé. Ẹ tẹ̀lé lẹ́sẹẹsẹ, step by step by step. Ẹ tẹ̀lé kẹ́ lè fi àwọn instruction yẹn, kẹ́ lè fi register account yín, kẹ́ tẹ̀lé àwọn nǹkan tó ní kẹ́ ṣe, kẹ́ wọlé. Bẹ́ẹ̀ ni, ẹ wọlé, cause ní next week tàbí week tá a fẹ́ mú yìí, a máa jókòó ti gold yìí, a máa scalp ẹ̀, a máa make owó. So ẹ má lè jẹ́ kí oore ọ̀fẹ́ yìí kó kọjá yín. Ẹ ṣé. Tẹ bá ní ìbéèrè, tẹ bá nífẹ̀ẹ́ sí fọ́nrán yìí, ẹ bá wa pín, ẹ tẹ̀lé wa. Tẹ bá ní ìbéèrè, ẹ béèrè nínú comment section. Láti lè bá a sọ̀rọ̀, láti lè kàn sí wa, 09060201255 ní kẹ́ ẹ pè wá sí tàbí kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram. Ó ní àwọn ẹ̀dá oníṣẹ́ ibi kan tí wọ́n ń fi fídíò mi tí wọ́n fi ń lu jìbìtì, tí wọ́n ń download fídíò wa ní orí Chart Empire Trading Academy social media profiles, tí wọ́n sọ pé kẹ́ wọlé fún AI, kẹ́ wọlé fún bot. A kì í trade AI, a kì í trade bot, a kì í ṣe investment organization, a kì í báyàn trade, a kì í fẹ́yàn ní return. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn fídíò bẹ́ẹ̀ tẹ́ bá ti rí, ẹ máa report wọn. Àwa kọ́ ni a ní àwọn fídíò, àwa kọ́ la ṣe. Wọ́n kàn download fídíò wa tán fi ń lu jìbìtì ni. And then ràn wá lọ́wọ́, ẹ bá máa share àwọn fídíò yìí sí wa ká ba lè máa post ẹ̀ nínú community wa, kí àwọn student wa náà kan bá lè máa mọ̀ pé account eléyìí fake ni o, láti lè ran àwọn ará ìlú lọ́wọ́ láti lè má bọ́ sínú páńpẹ́ àwọn oníjìbìtì wọ̀nyí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa report fídíò yẹn, kẹ́ dẹ̀ máa send link ẹ̀ sí wa náà. Ẹ jọ̀ọ́, a kì í lo AI, a kì í lo bot, a kì í ṣe investment organization. Ẹ jọ̀ọ́, a wà affiliated, a collaborate pẹ̀lú anybody tó ń jẹ́ ẹni orúkọ kọ̀ọ̀kan tó bá yàtọ̀ sí Chart Empire Trading Academy. Tẹ́ bá fẹ́ sanwó náà, ẹ make sure pé Chart Empire Trading Academy ló gbé jáde. Bá fẹ́ fi crypto sanwó, ẹ jọ̀ọ́, ẹ pè mí kẹ́ rí ojú mi. Tẹ́ bá fẹ́ fi crypto sanwó, ẹ pè mí kẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kẹ́ rí ojú mi. Ẹ jọ̀ọ́, tẹ́ dẹ̀ make sure pé 09060201255 lẹ́ ń bá chat ní orí WhatsApp tàbí Telegram. Fẹ́yìn tẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi +234 sí +2349060201255. A ní bọ́ sí páńpẹ́ ọlọ́ṣà o. Ẹ ṣé, ẹ subscribe, ẹ pín fọ́nrán yìí, ẹ nífẹ̀ẹ́ sí. Ẹ ṣé, àtúmọ̀ rí yín ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ nínú weekly forex market analysis ní èdè Yorùbá. Ẹ ṣé. Weekly forex forecast analysis ní èdè Yorùbá fún 2026 alákọ̀ọ́kọ́ ní. So tí ọ̀sẹ̀ yìí ní weekly forex forecast for the 26th to 30th of January 2026 ní èdè Yorùbá. Ẹ ṣé.